Fẹ́ yín gangan gangan. Mo fẹ́ kẹ́ jẹ́ adé orí mi, ẹni bí ọkàn mi, kẹ́ jẹ́ ìdùnnú mi, kẹ́ dẹ̀ jẹ́ ayọ̀ mi. Nǹkan tó dé tí mo fi text yín, tí mo fi máa ń follow yín, tí mo fi máa ń ṣe gbogbo nǹkan. Mo fẹ́ kẹ́ jẹ́ ẹni bí ọkàn mi, ìdùnnú mi, adé orí mi gangan gangan, ọkọ mi gangan gangan.
I want you to be my mind. Then I want you to marry me. I want to be your sweetheart. Then I want you to be my one and only.
Ẹnìkan sọ̀rọ̀ kan lọ́nà jọ ní pé ẹ Bàbá Ìjẹ̀ṣà, àwọn ọmọ kéèké kan ló ń gbé lọ sóòtẹ́, àwọn ọmọ kéèké ní máa lọ bá sùn lóòtẹ́. Wọn ò dẹ̀ ní mọ̀ pé ẹ̀yin ọmọ kéèké gan lẹ ya olórí burúkú, ẹ ya alágbàkó. Wo iye ijọ́ tí wọ́n ti ń tọ́ bọ̀ lábẹ́ tí wọ́n ti disvirgin rẹ̀. Ọmọ iye ọkùnrin tí wà ti tẹ̀lé lóòtẹ́. Bó ṣe ń sọ fún mi pọ̀ fẹ́fẹ́ mi nísìn, tó bá jẹ́ pé mi bá ya olórí burúkú bíi rẹ̀ ẹ́ tí mo wá ní pé kọ́ wá ebó tẹ̀ ni màá gbé ọ lọ, mi sáà ní gbé ọ lọlé, hòtẹ́ẹ̀ ni màá gbé ọ lọ, màá ti lọ́ mọ́ bá ẹ sùn. Bẹ́ẹ̀ náà ní irú ẹ̀ ṣe ń ṣẹlẹ̀ sí Bàbá Ìjẹ̀ṣà ń gbà náà, torí pé àwọn kan ya onídòkúdò ọkùnrin òun ni wọn ò ní mọ̀ pé èèyàn ọmọ kéékèèké ìgàn sọ ọmọ ijọ́ tó ti ń fìtínà mi bọ̀, ọmọ ijọ́ tí mo ti tí mi ti reply message rẹ tó ti ń fìtínà mi bọ̀, kó tó wá di pé mo padà bọ́hùn lálẹ́ àná. Ẹ ìwọ náà wo nonsense yẹn. Wọ́n ní Bàbá Ìjẹ̀ṣà ọmọ kéékèèké ní tọwọ́ bọ̀ lábẹ́ kíní kan ní tọwọ́ bọ̀ ní kíní kan. Nǹkan tí bàbá yẹn ṣe, èmi ò kún lọ́wọ́ o, bọ̀ nǹkan tí mo kàn fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ ni pé orí burúkú yìí, ẹ̀yin ọmọ kéékèèké gan lẹ ya olórí burúkú jù. Kódà àwọn tí wọ́n jẹ́ àgbàlagbà, tí wọ́n kàwé, tí wọ́n kàwé tán, ní iṣẹ́ gidi lọ́wọ́, wọn ò ní àyà àti wọnú DM ọkùnrin kán dẹ̀ láyà láyà kán dẹ̀ máa sọ fún un pé ẹ, "I want you to be my I want to marry you, my husband and only." Tí ìbá ti pórí rí ò pé daddy rẹ náà ò mójútó ẹ, wọn ò mọ ọ mọ nǹkan tó yẹ kó fi lé ayé rẹ sí. Ìwọ tó yẹ kí wọ́n gbọmọ lọ́wọ́ rẹ, ìwọ tó yẹ kí wọ́n gbọmọ lọ́wọ́ rẹ, kán ní lọ tó secondary school kà ẹ ṣé nǹkan tó kẹ́ ẹ kú ní. Ìwọ ọmọ 23 years, 23, ọmọ rẹ ti pọ́ ọmọ ọdún 4, yóò ló ti ń dókòbọ̀. Ó dá mi lójú yìí pé 18 years tí wọ́n ti ń tọ́ bọ̀ lábẹ́, tó bá yá wọn máa ní àwọn fẹ́ẹ́ rán ọkùnrin kan lẹ́wọ̀n, ń tọ́ bọ̀ yìí lábẹ́, ń tọ́ bọ̀ ní kinní kan. Bí irú àwọn ọmọ kéékèèké náà ṣe ń ṣe fún àwọn Bàbá Ìjẹ̀ṣà ń gbànú ní kinní yẹn fi mọ́ wọn lára. Tó bá jẹ́ pé orí burúkú náà ti mímì náà lá láti kékeré ni ẹ, nǹkan tó máa kò sí nǹkan tó máa kàn lẹ́yìn orí burúkú tó ń ṣe ìtọ́kọjá pé kí n sọ pé kó wá bá mi lóòótẹ́, kí n dẹ̀ máa bá ẹ sùn. Tó bá wọ̀ má change, tó bá wọ̀ kò change. Orí burúkú ni wọ́n máa bá káàkiri. Gbogbo content tí mo ti ń ṣe nípa kóbìnrin ó value nínú ayé wọn, gbogbo ọ̀ràn content tí mo ti ń ṣe, o ò rí kankan mẹ́. Ẹ ò mú fídíò mi sórí fóònù, ó fi ń kọ́ọ̀mù. Ẹ ò gbé fídíò mi sórí fóònù, gbogbo àwọn àbúrò rẹ, mò ń tàn ọkọ máa sọ gbogbo àwọn ọ̀rọ̀ tó ń sọ jáde ni. Gbogbo àwọn àbúrò rẹ, wọ́n ti wá dá mi mọ̀ lẹ́yìn pé wọ́n pé mi lólùfẹ́ rẹ. Àwọn àbúrò rẹ tó wá máa sọ, ó tó náà àbúrò rẹ máa sọ fún mi pé ẹ̀yẹ́ jẹ́ ìyàwó wọn gbá yín mú. Irú rẹ bó ṣe kéré tó yìí, dákun, ibo lọkùnrin bá sùn lára rẹ o? Ibo lọkùnrin tẹ̀ lára rẹ? Ẹnu ẹ ti gbó jejeje, ẹnu rẹ ti gbó láti kékeré. Ẹ kọ́ máa sọ pé adúrú tèmi yìí, kọ́ wọnú díẹ̀ wọn kọ́ ọ̀dẹ̀ ní àyàláyà, ọ̀dẹ̀ wọnú díẹ̀, ọ̀dẹ̀ ń sọ with confidence burúkú ní ayé rẹ. Tí n bá tún rí tó tún send message sí mi, voice rẹ nìkan ní post online, nítorí àwọn ọmọ olórí burú, àwọn alágbàkó bí irú rẹ báyìí tán máa ń ṣe irú nǹkan báwọn, kí ẹrù ò lè bá máa bá wọn láti máa ṣe kán lè mójútó láìfọ wọn. Tí n bá tún wá lè rí tó bá fi lè send message sí mi, picture rẹ ni màá post online. Kò sí nǹkan tó burú níbi kọkùnrin sọ pé òun fẹ́ toast obìnrin o, kóbìnrin sọ pé òun fẹ́ toast ọkùnrin o, àmọ́ ìwọ yìí ti kéré jù láti máa dẹ́rù nǹkan bẹ́ẹ̀ wò. Kí ni tó fi value nínú ayé rẹ tó fi wò pé nǹkan tó kàn ní ọ̀rọ̀ rẹ nù? Èyí secondary school, ọ̀ọ̀kà ọ̀ọ̀kà tán, ọ̀ọ̀kà yọrí, oní wọn fi ọ́ jẹ supervisor níbì kan. Dákun o, ṣébi tán ti ń ṣe POS náà ti fi ọ́ jẹ supervisor ni? Ẹ ṣébi tán ti ń ṣe POS níbi tó jẹ́ pé ò gbàjú ₦7,000 lọ? O ti bímọ láì 23 years, o ti bímọ ọdún 4. Ẹ ọjọ́ wo náà ti ń bẹ ẹ́ sùn bọ̀? Ọ̀ọ̀ka tó secondary school tán, ọ̀ lọ poly, ọ̀ ò ṣe diploma, ò ṣe kankan. Kápẹ́ ọ̀bá tiẹ̀ wá kàwé, ṣe bí nǹkan tó kàn lọ́wọ́ rẹ ni pé kó lọ máa kọ́ iṣẹ́, kí wọ́n dẹ̀ gba ọmọ yẹn lọ́wọ́ rẹ, kó ṣàṣeyọrí iṣẹ́ tó bá fẹ́ ṣe. Ẹ kó ṣàṣeyọrí iṣẹ́ tó bá fẹ́ ṣe, kó máa tajà rẹ, kí wọ́n náà value nínú ayé rẹ. Ó bímọ, bàbá ọmọ kò gbọ́, ó ti tì ọ́ bọ́ta, kò gbọ́mọ lọ́wọ́ rẹ. Ìyẹn ò tó lẹ́sìn fún ẹ láti lè fi mójú táyé rẹ. Ẹni tó jẹ́ àbúrò rẹ tó ń fi picture mi hàn, sọ ẹ̀kọ́ tó fẹ́ kọ́. Ẹni tó jẹ́ àbúrò rẹ tó ń fi picture mi hàn, ẹ̀kọ́ wo gangan ni ẹ̀kọ́ tó fẹ́ kọ́ àbúrò rẹ yẹn? Ẹ orí burúkú ló ń dánwò yẹn o, orí burúkú gbà ló ń dánwò. Kọ́ máa da adúrú mi láàmú. Ẹ àwọn single guy wọ́n ti sú ẹ, wọ́n ti sọ fún daddy rẹ pé married man ló kù tó fẹ́ fẹ́ nísìnyí o. Irú rẹ, àwọn nǹkan tí mo fi wá ń ṣe wá sí online, tí mo fi ń ṣe wá sí online, kóbìnrin mójú táyé rẹ̀ wóbì. Níjọ́ tí ọkùnrin bá ti bá obìnrin sùn tán, mi ì fẹ́ mọ bí obìnrin ṣe fine tó nílé ayé yìí. Níjọ́ tí ọkùnrin tó bá ti bá obìnrin sùn tán, ìjọ́ náà ni obìnrin yẹn ní ti máa jábọ́.
Níwájú ọkùnrin, mi ì fẹ́ mọ bóbìnrin yẹn ṣe fine tó, mi ì fẹ́ mọ bó ṣe mèrè ṣe tó. Níjọ́ téèyàn bá ti bá obìnrin yẹn sùn báyìí ló máa jábọ́ lójú èèyàn. Kò wá sí nǹkan tó máa mú obìnrin yẹn exist níwájú èèyàn tó kọjá pé value tó bá wà lára obìnrin yẹn, òun ni yóò máa mú obìnrin yẹn exist níwájú èèyàn. Tó o bá rí ọkùnrin kan tó ń gbé ìyàwó rẹ̀ sórí, kó máa mọ̀ yí pé ìyàwó yẹn ó value níwájú ọkùnrin yẹn ni. Kí ni nǹkan tó value lára rẹ̀ tó fi lérò yìí pé ó lọ fẹ́ ọkùnrin tó ní ọpọlọ, tó mọ nǹkan tó ń ṣe ẹ, ọkùnrin tó wà intelligent? Ṣé ìwọ yìí wà intelligent báyìí? Sọ nǹkan tó value lára rẹ̀. Èyí ìwé ọ̀kà yìí, iṣẹ́ ọkọ̀ òun wá ọkùnrin tó lọ di liability sí lọ́rùn, yóò máa bọ́ ọtọ́ mọ́ ẹ. So o lérò pópò ní àwọn obìnrin tí wọ́n wà ní ọkọ tọkọ wọn gbé wọn sórí, o lérò pópò náà fi ń ṣe ni? Kí ni bẹ́ẹ̀ bí abẹ́? Sọ nǹkan tó wà bí abẹ́. Abẹ́ tó yẹ pé tẹ́ bá ti bá obìnrin sùn 5 minutes nísìn, á jábọ́ lójú èèyàn ni. Téèyàn bá níyàwó létọ́, bá ti bá ìyàwó yẹn sùn bí èyí ẹ̀ kò sí ni, ìyàwó yẹn máa jábọ́ lójú ẹ̀. Value tó bá wà lára obìnrin yẹn, òun gangan ni a máa value lára ẹ̀. Value yẹn ni ó máa wá create love, ni ó máa jẹ́ kéèyàn máa love obìnrin yẹn. Gbogbo obìnrin tó bá ti jẹ́ pé abẹ́ nìkan òun ló gbé wá sórí tébù èèyàn, ìyẹn kò lè rí joy kankan lé ọkọ. Rádaràda, abẹ́ nìkan ló fẹ́ lọ́ máa gbé fọkùnrin. Irú abẹ́ wo ìwọ kọ́ máa send message sí mi, kọ́ máa bá mi sọ nonsense? Mo lè tó ń kìlọ̀ fún ẹ, lè tó ń dà mí láàmú. Mo tó ń sọ fún ẹ pé, "Ah, who are you? What do you want?" Ọ tá a fi gba ọgbà àwẹ̀ tán, kàn send message sí mi, ó bá mi sọ nonsense. Lọ mójútó ayé rẹ ni o, lọ mójútó ayé rẹ. Gbogbo èèyàn ọmọ kékèké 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 ó fò tẹ wà lọ́nà láì tẹ́ ń ṣe rádaràda. Ta ló gbé fóònù fún ẹ? Who give you phone? Ta ló gbé fóònù fún ẹ? Ọwọ́ inú díẹ̀ mi wá láyà láyà, òun bá mi sọ òsì. Tó máa bí ọ̀rẹ́ tó ń send message mi sí mi,